Èyí ni ìròyìn ojoojúmọ́ ti olómìnira IYPDRY tí ó jáde ní òní ọjọ́ Àìkú, ọjọ́ 21 oṣù keje 2024. Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́. Ẹ jẹ́ kí a gbọ́ kókó inú ìròyìn.
Ọlọ́pàá Nàìjíríà dọdẹ de ọ̀dọ́ Yorùbá o, gbogbo ọ̀dọ́ ẹ fura. Àwa kò nílò ẹ̀ṣọ́ aláàbò yín o, a lè dáàbò bo ara wa.
Kò sí ìrètí ọjọ́ ọ̀la tí ó dára fún ẹnikẹ́ni ní ìlú Nàìjíríà.
Ìyàtọ̀ kan láàrin Nàìjíríà àti orílẹ̀-èdè India.
Èwo tún rèé, ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà ń pín àpò ikú.
Ọ̀rọ̀ àgbẹ̀ kan ní ìlú Gẹ̀ẹ́sì nípa ètò búburú tí ìjọba ní láti dín oúnjẹ kù láwùjọ.
Ọlọ́pàá orílẹ̀-èdè Kenya ṣe ibi fún oníṣẹ́ ìròyìn.
Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọlọ́pàá Nàìjíríà dọdẹ de ọ̀dọ́ Yorùbá o, gbogbo ọ̀dọ́ ẹ fura. Gbogbo ọ̀dọ́ ọmọ Yorùbá, ẹ má ṣe jẹ́ kí ọlọ́pàá Nàìjíríà ó fi ọta ìbọn pamọ́ sínú mọ́tò yín nígbà tí wọ́n bá ń ṣàyẹ̀wò ọkọ̀ lójú pópó. Ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó sọ wípé àwọn ọlọ́pàá ìlú agbésùmọ̀mí Nàìjíríà tí wọ́n fi tipátipá dúró sórí ilẹ̀ wa tó ti bẹ̀rẹ̀ ọ̀nà míì láti máa kó àwọn ọ̀dọ́ Yorùbá kúrò nílẹ̀ kí wọ́n sì máa fi wọ́n sí àhámọ́. Nítorí èyí, àkíyèsí pàtàkì tí gbogbo ọ̀dọ́ Yorùbá tí wọ́n ń wa mọ́tò tàbí wọ́n ní mọ́tò ọkọ̀ aládàáni tiwọn, kí wọ́n fi ara balẹ̀ dáradára lójú pópó, yálà láàrin ìgboro ni tàbí láti ìlú dé ìlú tí ẹ bá ti ń wa mọ́tò yín lọ. Tí ọlọ́pàá tàbí sójà Nàìjíríà kankan bá ti dá yín dúró láti ṣe àyẹ̀wò mọ́tò yín, ẹ fi gbogbo ara ṣe ojú o, kí ẹ sì fura lọ́pọ̀lọpọ̀, nítorí wípé ọ̀nà mìíràn tí wọ́n tún ń gbà nísinsìnyí láti tako ọmọ Yorùbá ni wípé tí wọ́n bá ti dá ẹ dúró pé wọ́n fẹ́ ṣe àyẹ̀wò mọ́tò rẹ, wọ́n á ti wá bí wọ́n ṣe máa fi ọta ìbọn pamọ́ sínú mọ́tò rẹ nígbà tí wọ́n bá ní àwọn ń ṣe àyẹ̀wò náà, tí o ò dẹ̀ ní mọ̀ tí o bá ṣàì fi gbogbo ara ṣe ojú. Nígbà tí wọ́n bá ti ní kí o máa lọ, wọ́n á ti wá pe àwọn ọlọ́pàá ẹgbẹ́ wọn tí ó wà níwájú ní ọ̀nà tí ò ń gbà lọ yẹn. Wọ́n á ṣe àlàyé bí mọ́tò rẹ ṣe rí àti wípé wọ́n ti fi ohun báyìí báyìí sínú ọkọ̀ rẹ. Àwọn yẹn ni wọ́n á tún dá ẹ dúró láti ṣe àyẹ̀wò ọkọ̀, tí wọ́n á wá mú ẹ pé níbo ni o ti rí ọta ìbọn tí o fi sínú mọ́tò, bẹ́ẹ̀ o ò mọ̀ nípa rẹ̀ rárá. Ó di àtìmọ́lé nìyẹn. Nítorí èyí, gbogbo ọmọ ọ̀dọ́ Yorùbá tí ẹ ní mọ́tò ara yín, ẹ ṣọ́ra gidi ní àkókò yìí, kí ẹ má sì ṣe ṣàìfi gbogbo ara ṣe ojú o. Tí ọlọ́pàá kankan bá dá yín dúró, ẹ rí i dájú wípé ẹ tẹ̀lé ọlọ́pàá náà. Tí ó bá fẹ́ wo ẹ̀yìn ọkọ̀ yín, ẹ má fi ọlọ́pàá ọ̀hún nìkan sílẹ̀ láti máa wo ibikíbi tí ó bá wù ú nínú tàbí lẹ́yìn mọ́tò yín láì jẹ́ pé ẹ tẹ̀lé e láti mójútó gbogbo ohun tí ó ń ṣe lára tàbí nínú mọ́tò yín, ìbáà ṣe nínú iwájú ni tàbí nínú lẹ́yìn tàbí níbi tí ẹ̀ ń kó ẹrù sí lẹ́yìn ọkọ̀. Níbi gbogbo, ẹ má ṣe fi ara sílẹ̀ rárá o. Èdùmàrè tí ó fún wa ní òmìnira yìí á máa ṣọ́ wa, ṣùgbọ́n kí àwa fúnra wa rí i dájú pé a ò fi ara sílẹ̀ rárá. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin ọ̀dọ́ tí Olódùmarè bá ṣe àǹfààní rẹ̀ fún ní àkókò yìí, ẹ ṣe kámẹ́rà sínú ọkọ̀ yín tí yóò máa ya fọ́tò ohun tí ẹnikẹ́ni ìbá máa gbìyànjú láti fi ọgbọ́n sọ sínú mọ́tò yín ní irú àsìkò bẹ́ẹ̀. Ìgbà díẹ̀ ló kù o, lágbára Olódùmarè tí a máa rẹ́yìn àwọn ọ̀tá agbésùmọ̀mí Nàìjíríà yìí pátápátá. Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí ó rẹ̀ wá láti máa ṣọ́ra gidi, kí a sì rí wípé bákan náà a fi ìròyìn pàjáwìrì ìṣọ́ra lójú pópó yìí tó gbogbo ọmọ Yorùbá létí, pàápàá àwọn ọ̀dọ́ wa tí wọ́n ní mọ́tò yìí ní ọkọ̀ ìrìnnà ti ara wọn. Àwa kò nílò ẹ̀ṣọ́ aláàbò yín o, a lè dáàbò bo ara wa. Àwọn ọ̀dọ́ ní apá gúúsù ìpínlẹ̀ Kaduna ní orílẹ̀-èdè tí ó fẹ̀gbẹ́ tì wá, èyí ní Nàìjíríà, ni wọ́n ti fárígá báyìí o, tí wọ́n sì tú jáde lọ́pọ̀ yanturu láti fi ẹ̀hónú wọn hàn wípé àwọn kò fẹ́ àwọn ọmọ ológun Nàìjíríà ní gúúsù Kaduna mọ́ o. Wọ́n ní àwọn lè dáàbò bo ara wọn.
Àwọn ọ̀dọ́ náà ni a rí pẹ̀lú oríṣiríṣi àkọlé lọ́wọ́ wọn tí ó wí pé ó tó gẹ́, ẹ̀yin ará gúúsù Kaduna, ẹ jí, ẹ má sùn, wọ́n ń pa wá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára àwọn tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ni a ti rí arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jessica Ibrahim. Òun ni ó sì ń pariwo wípé àwa kò fẹ́ ẹ̀ṣọ́ aláàbò ní gúúsù Kaduna mọ́ o, ẹ fi wá sílẹ̀, a lè dáàbò bo ara wa. Ó ní àwọn Boko Haram tí ìjọba Nàìjíríà kó aṣọ ológun sí lọ́rùn ni wọ́n máa ń kó wá fún wọn nígbà tí àwọn agbésùnmọ̀mí bá wá ṣe ìkọlù ní agbègbè náà. Wọ́n sì ti pa àwọn òbí òun bí ẹni pẹran. Ó wá ní ẹ kó àwọn ọmọ ológun àṣekúpani yín kúrò lórí ilẹ̀ wa, a ò fẹ́ wọn mọ́. Arábìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Jane Thomas náà tún sọ̀rọ̀, ó wí pé àwọn ènìyàn wa wà ní ibùdó ìsá-àsálà, wọn kò lè gbé inú ilé wọn mọ́. Ohun ìbani nínú jẹ́ ni wípé a kò ní ìjọba, a fẹ́ kúrò ní ìpínlẹ̀ Kaduna. Arákùnrin kan náà tún sọ̀rọ̀, ó wípé àwọn aṣekúpani yìí wọn kì í ṣe agbésùmọ̀mí, bẹ́ẹ̀ ni wọn kì í ṣe adaran, ṣùgbọ́n Fúlàní ni wọ́n. Ó ní àwọn Fúlàní yìí ni wọ́n ṣekú pa ẹ̀gbọ́n òun. Bákan náà, ní ìparí ọdún tí ó kọjá yìí ni wọ́n pa ọmọ ẹ̀gbọ́n òun kan ní ọ̀sán gangan. Ó ní gbogbo ìgbà ni wọ́n máa ń pa àwọn ènìyàn wa. Mo máa sọ̀rọ̀, mi ò ní dákẹ́ nítorí pé ó ti sú wa, a ò fẹ́ rí ìkankan nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò tàbí ọmọ ológun Nàìjíríà kankan mọ́ lórí ilẹ̀ wa. Bákan náà ni arákùnrin mìíràn náà tún ṣe àlàyé tirẹ̀ o. Ó wí pé àwọn Fúlàní wọ̀nyí ti ń pa àwọn ènìyàn wọn púpọ̀ jù. Ó wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn àjọ àgbáyé, ààrẹ wọn àti gómìnà wọn láti wá gbà wọ́n láti pa ti ẹlẹ́yàmẹ̀yà tì, kí wọ́n sì dìde láti ràn wọ́n lọ́wọ́. Arákùnrin John Isaac náà sọ tirẹ̀ ó wí pé ẹ bá wa kó àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn ológun Nàìjíríà kúrò ní agbègbè wa o, kí wọ́n kúrò, àwa kò fẹ́ wọn mọ́. Ó ní gbogbo ìgbà tí wọ́n bá kéde kónílé ó gbélé, ṣe ni ó máa ń dàbí ẹni wípé wọ́n tún fún àwọn Fúlàní wọ̀nyí lágbára sí i láti rí àyè pa wọ́n dáadáa. Ó ní ó ti sú wa nítorí wípé ibi tí àwọn Fúlàní wọ̀nyí ti ń ṣe ọṣẹ́ nígbà mìíràn ó lè má ju ìrìn ìṣẹ́jú 2 sí ibi tí àwọn ọmọ ológun Nàìjíríà wà, tí wọ́n á sì ṣe ọṣẹ́ fún bí ìṣẹ́jú 24 tí wọn kò sì ní rí nǹkan ṣe sí i. Ó ní bí a ṣe ń sọ̀rọ̀ gúúsù Kaduna lónìí, a ò tí ì mọ ibi tí ó máa kàn lọ́la. Ó ní ojúṣe ìjọba ni láti dáàbò bo àwọn ará ìlú àti dúkìá, èyí tí àwọn ìjọba Nàìjíríà sì kùnà láti ṣe. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kò ní ohunkóhun ṣe pẹ̀lú Nàìjíríà. Àkókò díẹ̀ ló kù báyìí tí a bá ti ṣí ìjọba agbésùmọ̀mí wọn nídìí kúrò lórí ilẹ̀ wa pẹ̀lú àṣẹ Èdùmàrè, tí àwọn adelé wa sì ti wọlé sí oríkò iléeṣẹ́ ìjọba wa. Àgbékalẹ̀ ètò ààbò tí ó péye ni ó ti wà nílẹ̀ fún àwa ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá.
Nínú fọ́nrán kan tí ó tẹ̀ wá lọ́wọ́ ni a ti rí arákùnrin kan níbi tí ó ti ń gbìyànjú láti gbé ọkọ̀ tí ó fi ń ta omi inú ọ̀rá jáde nínú ẹrẹ̀ tí ó takú sí. Gẹ́gẹ́ bí a ti ṣe rí nínú fọ́nrán ọ̀hún ni arákùnrin náà sì ti ń ṣe lálàyé wípé 700 owó náírà ní owó iṣẹ́ ojúmọ́ tí òun gbà, tí ọkọ̀ náà sì ti rì sínú ẹrẹ̀ báyìí láti bíi wákàtí 4. Ọlọ́run nìkan ni ó mọ ohun tí òun máa jẹ lónìí báyìí tí kò sí àyè láti lọ ta omi náà. Ẹ wo ìyà tí àwọn ìjọba ìlú Nàìjíríà fi ń jẹ àwọn ará ìlú. Kò sí ọ̀nà tí ó já geere, bẹ́ẹ̀ ni kò sí ìrètí ọjọ́ ọ̀la tí ó dára fún àgbà àti èwe. Tí a bá fi ọ̀rọ̀ arákùnrin tí a sọ nípa rẹ̀ yìí ṣe àpẹẹrẹ, 700 owó náírà ní owó iṣẹ́ ojúmọ́ tí ó ń gbà, èyí tí àkójọpọ̀ rẹ̀ sì jẹ́ 14,000 ní oṣù kan. Ǹjẹ́ nínú 14,000 yìí ni yóò ti fún ọmọ ní oúnjẹ tàbí rán ọmọ lọ sí ilé ẹ̀kọ́? Kí wá ní ìrètí ọjọ́ ọ̀la dídára fún irú arákùnrin yìí tàbí ti àwọn ọmọ rẹ̀? Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá olómìnira tiwantiwa a ti bọ́ lóko ẹrú Nàìjíríà o, nítorí wípé a ti kúrò ní ìlú Nàìjíríà. Àkókò díẹ̀ ló kù fún wa báyìí tí àwọn ìjọba agbésùmọ̀mí yìí bá ti kúrò lórí àga àwọn adelé wa tí wọ́n jókòó sí, iṣẹ́ yóò bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ètò iṣẹ́ ti wà fún gbogbo àwọn tí ó ń wá iṣẹ́. Ọ̀sẹ̀ méjì méjì ni àwọn òṣìṣẹ́ wa yóò máa gba owó ọ̀yà wọn.
Kò ní sí àyè fún fífi igbá kan bọ̀kan nínú nípa ètò ìgbanisíṣẹ́ ní orílẹ̀-èdè Yorùbá Olómìnira tiwantiwa. Kò ní sí àyè fún ojúsàájú, bẹ́ẹ̀ ni àyè kò ní sí fún rìbá gbígbà.
A rí fọ́nrán kan lórí ayélujára tí ọkùnrin kan ń sọ pé lóòótọ́ orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ló ṣe ìmúnisìn orílẹ̀-èdè India àti ti agbésùnmọ̀mí Nàìjíríà tí ó ń jẹ gàba lórí ilẹ̀ wa, ṣùgbọ́n tí wọ́n máa di ohun ìgbàgbé ní orílẹ̀-èdè Yorùbá láìpẹ́ yìí. Ọkùnrin náà wá sọ, ó ní, àmọ́ o, India kò gba àṣà, oúnjẹ àti ẹ̀sìn Gẹ̀ẹ́sì, wọ́n tún kọ ìṣesí àwọn Gẹ̀ẹ́sì, wọ́n wá tẹ́wọ́ gba ìmọ̀ ẹ̀rọ wọn. Ṣùgbọ́n àwọn agbésùnmọ̀mí Nàìjíríà pẹ̀lú Áfíríkà gba àṣà Gẹ̀ẹ́sì, oúnjẹ wọn, ìṣesí wọn pẹ̀lú ẹ̀sìn wọn, wọ́n wá kọ ìmọ̀ ẹ̀rọ wọn. Ìdí rèé tí àwọn India fi ní ìlọsíwájú dáradára. Wọn ò nílò èdè Gẹ̀ẹ́sì láti ṣe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ alágbèéká. Àwọn agbésùnmọ̀mí Nàìjíríà gbàgbọ́ pé ẹni tí ó bá ń sọ Gẹ̀ẹ́sì jù ló ní òye dáradára jùlọ. Ṣùgbọ́n pé ènìyàn lè sọ Gẹ̀ẹ́sì kò túmọ̀ sí pé ó ní òye o. Arákùnrin tó ń sọ̀rọ̀ nínú fọ́nrán náà wí pé òun lè sọ èdè tó pọ̀ kò túmọ̀ sí pé òun ní òye jùlọ. Òun kàn jẹ́ olùsọ èdè tó pọ̀ ni. Ó wá ń béèrè pé àwọn tó ń sọ èdè Gẹ̀ẹ́sì mélòó ló ti pilẹ̀ ṣe ohunkóhun. Èyí tún fi ìdí àwọn ọ̀rọ̀ màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá múlẹ̀ pé èdè wa ṣe pàtàkì àti gbogbo àṣà wa lápapọ̀. Èdè wa ni a máa lò fún ohun gbogbo ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, láti ilé ẹ̀kọ́ títí dé ìṣèjọba, nítorí ẹnikẹ́ni tó bá sọ èdè rẹ̀ nù, ó ti sọ ohun pàtàkì nù nínú àṣà rẹ̀, yóò sì nira fún irú ẹni bẹ́ẹ̀ láti tẹ̀síwájú.
Nínú fọ́nrán kan lórí ẹ̀rọ ayélujára ni a ti rí arákùnrin kan tí ó ṣe àfihàn oúnjẹ tí ìjọba mùjẹ̀mùjẹ̀ ìlú agbésùnmọ̀mí Nàìjíríà ń pín kiri fún àwọn ará ìlú gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ fún ìnira tí ìjọba náà kó àwọn ènìyàn sí. Ọkùnrin náà ni ó sọ̀rọ̀ láti ìlú Àkúrẹ́ ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá tí ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà fi ipá jẹ gàba lé lórí. Inú àpò ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ni wọ́n di àwọn oúnjẹ tútù náà sí. Nígbà tí ó da àpò àkọ́kọ́ sílẹ̀, àgbàdo tí kò tó ìdásí mẹ́rin àpò ló wà nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni àpò kejì jẹ́ ìrẹsì tí kò wọ́n tó ìdárin àpò bákan náà, tí wọ́n ní kí bíi 300 ènìyàn pín pẹ̀lú ìdílé wọn. Pabambarì nípa ọ̀rọ̀ yìí ni wípé wọ́n gba owó ọkọ̀ lọ́wọ́ wọn kí wọ́n tó gbé oúnjẹ abàmì náà fún wọn, àti pé àwọn oúnjẹ tútù yìí ti pẹ́ nílé, ó sì ti bàjẹ́. Ọ̀rọ̀ náà wá di òwe báyìí pé kò tó pín kò ṣeé jẹ bíi palétíìfù Nàìjíríà. Ọkùnrin yìí tí ó jẹ́ olórí ẹgbẹ́ àwọn tó ń ṣe àtúnṣe ẹ̀rọ amúlétutù àti ẹ̀rọ amóúnjẹtutù sọ nínú fọ́nrán náà pé àwọn ọmọ ẹgbẹ́ òun tó 300 ní gbogbo agbègbè náà. Ó wá tẹ̀síwájú pé àwọn kò fẹ́ oúnjẹ tàbí ìrànlọ́wọ́ kankan lọ́wọ́ ìjọba afẹ̀míṣòfò, pé láìpẹ́ Ọlọ́run á kó àwọn yọ nínú ebi àti wàhálà tí wọ́n ń dojúkọ. Ìyàlẹ́nu ló jẹ́ wípé àwa ọmọ Yorùbá ni à ń fi ọwọ́ ara wa ṣe ara wa. Olódùmarè ti kó wa yọ nítorí ó ti lo màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá láti tú wa sílẹ̀ lóko ẹrú. Ọ̀rọ̀ àwa IYP dàbí ẹni tí wọ́n ń torí ẹ̀ gbàwẹ̀ tó ń jọ̀sán. A ti kúrò lábẹ́ Nàìjíríà, ṣùgbọ́n púpọ̀ nínú ọmọ Yorùbá ni wọ́n ń fi gbígbọ́ ṣe aláìgbọ́ nípa fífi ara wọn sínú ìyà, nítorí a ti sọ fún yín pé màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ti ní kí a má gba nǹkan kan lọ́wọ́ ìjọba agbésùmọ̀mí mọ́, ṣùgbọ́n wọn kò gbọ́, torí náà ni wọ́n ṣe ń rí ìríkùrí. Ìtumọ̀ palliative ní oúnjẹ àti ìtọ́jú tí wọ́n ń pèsè fún aláìsàn tí kò ní pẹ́ kú, tí ó túmọ̀ sí pé sí ètò ìjọba apanijayé Nàìjíríà ní láti fi àwọn oúnjẹ búburú yìí gba ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ó jẹ́ àjùmọ̀ṣe Tinubu pẹ̀lú àwọn Fúlàní tí Babangida jẹ́ aṣíwájú èrò búburú náà, ṣùgbọ́n ojoojúmọ́ ni àṣírí wọn ń tú. Nítorí náà kí ọmọ Yorùbá kíyèsára. Ṣùgbọ́n àfàgò kẹ́yìn àparò, ohun tí ojú ń wá ni ojú ń rí. Ṣé àwọn ọmọ Yorùbá wọ̀nyí kò gbọ́ pé ilẹ̀ Yorùbá ti di orílẹ̀-èdè olómìnira ni? Kí ni wọ́n tún wá lọ́dọ̀ ìjọba agbésùmọ̀mí Nàìjíríà? Àti pé ká ní gbogbo àwa IYP jáde ní ọjọ́ 13 sí 16 oṣù Igbe 2024 tí àwọn adelé wa ń retí wa kí a wá pàdé wọn ní olú ìlú wa ní Ìbàdàn.
A kò ní fi ojú wi iná àwọn ìnira báyìí. A wá ń lo àkókò yìí láti tún kìlọ̀ fún ìjọba Nàìjíríà tó ń fi agídí jẹ gàba lórí ilẹ̀ wa pé kí wọ́n kó ara wọn kúrò ní kíákíá, nítorí àwa ti kúrò lára wọn, a sì ti di orílẹ̀-èdè olómìnira láti ogúnjọ́ oṣù Bélú 2022. Ètò ìṣèjọba wa sì ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 12 oṣù Igbe 2024. Nítorí náà, àwọn ará ìlú mùjẹ̀mùjẹ̀ Nàìjíríà kò lẹ́tọ̀ọ́ lórí ilẹ̀ wa, Democratic Republic of the Yorùbá. Kí gbogbo àwa ọmọ ìbílẹ̀ Yorùbá IYP dìde láti gbárùkù ti àwọn adelé wa kí a lè tètè bọ́ nínú hílàhílo ebi, ìṣẹ́ àti òṣì tí Nàìjíríà fi ń rá wa lára yìí. Ẹ jẹ́ kí a jí gìrì láti ṣe ohun tí ó tọ́ o.
Àgbẹ̀ kan ló sọ̀rọ̀ ní ìlú Gẹ̀ẹ́sì nípa ètò búburú tí ìjọba ní láti dín oúnjẹ kù láwùjọ. Ọ̀kan lára àwọn àgbẹ̀ ní ìlú Cornwall ti sọ̀rọ̀ nípa ètò ìjọba Gẹ̀ẹ́sì láti dín ìpèsè oúnjẹ kù. Àwọn kókó ọ̀rọ̀ rẹ̀ nìyí: Ìjọba ń fún àwọn àgbẹ̀ ní owó tí ó jẹ́ 2,500 pọ́ùn fún ọdún 3 tó ń bọ̀ láti má ṣe pèsè oúnjẹ. Àwọn àgbẹ̀ á tún máa gba 450 pọ́ùn fún éékà ilẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n bá fi irúgbìn tí yóò bàjẹ́ sí. Àwọn ọ̀nà mìíràn ni gbíngbin ohun ọ̀gbìn tó dára fún oyin àti ẹyẹ ṣùgbọ́n tí kìí ṣe fún èèyàn. Lóòótọ́, àwọn ètò wọ̀nyí ní èrè kí wọ́n má ṣe ìnáwó láti máa ra ajílẹ̀, èyí tí ó ti gbówó lórí ní ìlọ́po mẹ́rin báyìí láti ìgbà tí ogun Ukraine ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ṣé oúnjẹ ẹyẹ tàbí nǹkan kòkòrò oyin ní ọmọ ènìyàn máa jẹ ni? Ìwé ìròyìn náà sọ pé àwọn ìlànà báyìí lè yọrí sí àìtó oúnjẹ tí yóò sì ti àwọn ènìyàn lọ sí jíjẹ àwọn ẹran òfégè èyí tí wọ́n ń ṣẹ̀dá rẹ̀ nínú yàrá sáyẹ́ǹsì àti jíjẹ ohun oúnjẹ kòkòrò. Ó ṣàpèjúwe àwọn ìgbésẹ̀ wọ̀nyí gẹ́gẹ́ bí apá kan nínú ìkọlù tó gbòòrò lórí ọ̀nà àtọwọ́dá ọ̀gbìn àti ìpèsè oúnjẹ ní gbogbo àgbáyé. Ṣùgbọ́n ní ìyàtọ̀ sí àwọn ìlànà ọ̀gbìn tí wọ́n ṣe àníyàn rẹ̀ ní àwọn orílẹ̀-èdè bíi ilẹ̀ Gẹ̀ẹ́sì, níbi tí wọ́n ti ń pe àwọn àgbẹ̀ láti dín ìpèsè oúnjẹ kù, orílẹ̀-èdè Yorùbá olómìnira ní ètò láti fi ipá kún ọ̀gbìn àti láti gbé e ga lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́. Ìjọba tuntun yóò gbé àwọn ìlànà kalẹ̀ láti gbé ètò ọ̀gbìn ga ní ìlú wa. Àwọn ọ̀nà tí wọn yóò gbà ṣe èyí nìyí: pípèsè owó àtìlẹ́yìn fún àwọn àgbẹ̀, ìyẹn ní orílẹ̀-èdè Yorùbá, dídá àwọn iléeṣẹ́ ìwádìí ọ̀gbìn sílẹ̀, ṣíṣe ètò ọjà tó múnádóko fún àwọn ọ̀gbìn, ṣíṣe àgbékalẹ̀ àwọn iṣẹ́ omi fún ọ̀gbìn àti ṣe àtìlẹ́yìn fún ọ̀gbìn ní gbogbo ìgbà lọ́dún, gbígba àwọn ọ̀dọ́ láti kópa nínú iṣẹ́ àgbẹ̀ nípa ètò ẹ̀kọ́ àti àtìlẹ́yìn fún bíbẹ̀rẹ̀. Àwọn ètò wọ̀nyí ní àfojúsùn láti ṣẹ̀dá iṣẹ́ àti láti ṣe àgbéga ọrọ̀ ajé orílẹ̀-èdè Yorùbá lápapọ̀ nípa títẹpẹlẹ mọ́ ìdàgbàsókè ọ̀gbìn. Ìjọba tuntun yìí ń gbìyànjú láti yẹra fún àìtó oúnjẹ ní ilẹ̀ Yorùbá àti gbígbẹ́kẹ̀lé oúnjẹ àgbéwọlé, ṣùgbọ́n ṣíṣe àpẹẹrẹ rere ní Áfíríkà.
Akọ̀ròyìn kan ní orílẹ̀-èdè Kenya tí orúkọ rẹ̀ ń jẹ́ Macharia Gaitho sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn lórí ẹ̀rọ ayélujára pé àwọn ọlọ́pàá fi ọkọ̀ lé òun àti ọmọ òun dé àgọ́ ọlọ́pàá kan. Wọ́n wá fi agídí wọ́ òun sínú ọkọ̀ tiwọn láàárín àwọn méjì tí kò wọ aṣọ ọlọ́pàá. Wọ́n fi ẹ̀wọ̀n so ọwọ́ òun méjèèjì papọ̀. Wọ́n lu òun pé kí ló dé tí òun ṣe kọ̀ kí wọ́n fi ọwọ́ òfin mú òun. Ó dáhùn pé kì í ṣe bẹ́ẹ̀, òun kò fẹ́ kí àwọn ajínigbé jí òun gbé ni. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àwọn ènìyàn yìí gbé e lọ, wọ́n sì tún yí padà lórí títì márosẹ̀ lẹ́yìn tí wọ́n pe àwọn bíi ọ̀gá wọn pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Wọ́n wá já òun sí àgọ́ ọlọ́pàá tí wọ́n ti fi agídí gbé òun pé kì í ṣe Gaitho ni àwọn ń wá àti pé àṣìṣe ni àwọn ṣe. Arákùnrin akọ̀ròyìn náà sọ wípé wọn kò wọ aṣọ ọlọ́pàá, bẹ́ẹ̀ ni wọn ò sì fi káàdì ìdánimọ̀ hàn òun. Wọ́n ní irú ọkọ̀ tí àwọn gbé àti ìbọn ọwọ́ wọn tó fún àmì ìdánimọ̀. Ìwà àti ìṣesí yìí kò yàtọ̀ sí ti ọlọ́pàá àwọn agbésùnmọ̀mí Nàìjíríà tó ń fi agídí jẹ gàba lórí ilẹ̀ wa ní Democratic Republic of the Yorùbá. Ìwà kí wọ́n máa tẹ ẹ̀tọ́ ẹni lójú mọ́lẹ̀ Àìbọ̀wọ̀ fún òfin àti ìfìyàjẹni lọ́nà àìtọ́ láti halẹ̀ mọ́ni tàbí ṣẹ̀rùbani pẹ̀lú ìfẹ̀míṣòfò ló kún ọwọ́ wọn pẹ̀lú àtìlẹ́yìn àwọn ìjọba wọn. Ó dára tí a kì í ṣe ara wọn mọ́ nítorí àwa ti di orílẹ̀-èdè olómìnira tiwa-n-tiwa láti ogúnjọ́ oṣù Bélú 2022, a sì ti bẹ̀rẹ̀ ìjọba wa ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Ètò ìṣèjọba tiwa kò ní fi ààyè gba gbogbo ìwà ìkà báyìí láti ọwọ́ ọlọ́pàá tàbí ẹnìkankan sí ará ìlú. Àwọn ọlọ́pàá DRY yóò gba ìdánilẹ́kọ̀ọ́ dáradára nítorí orílẹ̀-èdè ọ̀làjú tí ó bọ̀wọ̀ fún òfin ni àwa ọmọ Yorùbá jẹ́. Ilẹ̀ Yorùbá olómìnira tiwa-n-tiwa, òmìnira tòótọ́.
A ò rí jù báyìí lọ lónìí o. Kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ọlọ́pàá Nàìjíríà dọdẹ de ọ̀dọ́ Yorùbá o, gbogbo ọ̀dọ́ ẹ fura. Àwa kò nílò ẹ̀ṣọ́ aláàbò yín o, a lè dáàbò bo ara wa.
Kò sí ìrètí ọjọ́ ọ̀la tí ó dára fún ẹnikẹ́ni ní ìlú Nàìjíríà.
Ìyàtọ̀ kan láàárín Nàìjíríà àti orílẹ̀-èdè India.
Èwo tún rèé? Ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà ń pín àpò ikú.
Ọ̀rọ̀ àgbẹ̀ kan ní ìlú Gẹ̀ẹ́sì nípa ètò búburú tí ìjọba ní láti dín oúnjẹ kù láwùjọ.
Ọlọ́pàá orílẹ̀-èdè Kenya ṣe ibi fún oníṣẹ́ ìròyìn.
A ò rí jù báyìí lọ lónìí. Kú kalẹ̀.
Ìròyìn Yorùbá.